Ẹ wo ohun tí Sàràkí ṣe fún gbajúmọ̀ onítìátà yìí. Ọ̀rọ̀ táwọn Yorùbá máa ń sọ pé àjùmọ̀bí kò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ni lóore ti ní ìmúṣẹ nígbèésí ayé àgbà ọ̀jẹ̀ onítìátà ilẹ̀ wa ní Alàgbà John Okafor tó dùbúlẹ̀ àìsàn tó sì ké gbàjarè láìpẹ́ yìí pé káwọn ẹlẹ́yinjú àánú orílẹ̀-èdè yìí dìde sóhun kí wọ́n má wo òun níran pẹ̀lú àìsàn tó ń dúnkookò mọ́ ẹ̀mí òun yìí. Gómìnà ìpínlẹ̀ Kwara nígbà kan tó tún ti wà nípò olórí àwọn aṣòfin àgbà làbújá tẹ́lẹ̀ rí, Dókítà Abubakar Bukola Saraki ti gbé owó ńlá kalẹ̀ láti san gbogbo gbèsè tí onítìátà náà jẹ lọ́sibítù àti ìtọ́jú ìṣègùn tí wọ́n bá fẹ́ fún un kára rẹ̀ lè tètè kọ́fẹ́ padà. Nínú àtẹ̀jáde kan tí àjọ ẹlẹ́yinjú àánú kan tí Saraki dá sílẹ̀, Abubakar Bukola Saraki Foundation tàbí ABS Foundation fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù kẹwàá yìí lójú òpó ayélujára ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti tẹ́wọ́ gba ìnáwó tó rọ̀ mọ́ ìtọ́jú ìṣègùn aláìsàn yìí. Àtẹ̀jáde náà kà pé ó jẹ́ nǹkan iyì fún àjọ ABS Foundation láti nawọ́ àtìlẹ́yìn wa sí ọ̀gbẹ́ni John Okafor táwọn èèyàn mọ̀ sí Mr Ibu, ìlú mọ̀ọ́ká èèkàn adẹ́rìn-pòṣónú tá a ti ń wò lórí tẹlifíṣàn wa lọ́pọ̀ ìgbà tó sì ti máa ń pa wá lẹ́rìn-ín nínú ilé fún èyí tó lé lógójì ọdún sẹ́yìn. Nígbà tá a gbọ́ nípa àìsàn àti ìpèníjà sísan owó ìtọ́jú ìṣègùn rẹ̀, a rí i pé ó yẹ ká ṣojúṣe wa lórí ìṣẹ̀lẹ̀ yìí ká sì ràn án lọ́wọ́ lọ́nà kan tàbó míì tó bá ti lè ṣeé ṣe. Torí ẹ̀ la fi tara ṣàṣà láti san gbogbo owó àti gbèsè tó yọjú lórí ìtọ́jú náà. Ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ tó kọjá yìí láti sanwó náà. Ẹ ó rántí pé láìpẹ́ yìí ni ọkùnrin tó fẹ́ràn láti máa ṣàwàdà nínú àwọn fíìmù elédè òyìnbó yìí sọ fáwọn èèyàn láti dìde ìrànwọ́ sóhun. Bẹ́ẹ̀ ló gbé fọ́tò ara ẹ̀ sí i láti fi hàn pé kinní ọ̀hún kì í ṣọ̀rọ̀ àwàdà rárá. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti fìfẹ́ hàn láti ṣètọ́jú ọkùnrin yìí, àmọ́ Sàràkí ti sọ òkè ìṣòro náà di pẹ̀tẹ́lẹ̀ báyìí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ onítíátà yìí ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá olóyè Bukola Saraki fún èyí tó ṣe yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.